Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi, amma ba'd. Adá ọpẹ́ tí ó pọ̀ gan fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Nabi Muhammad. Ìkẹta atọrọ fún Ànábì àti ìgẹ̀ta atọrọ fún kó dórí gbogbo àwọn ànábì Ọlọ́run, kó dórí gbogbo àwọn ẹni rere, àwọn àfáà wa, àwọn òbí wa, kó dórí gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mi náà. Akíra wa pé akú òǹgbẹ, akíra wa pé akú àbálọ Ramadan. Ọba tó ní kẹ́mi wa kó rí bá débi tó bá dé yìí, àdúpẹ́ o, àdúpẹ́ o, àdúpẹ́ o. Kìí ṣọgbọ́n wa, kìí ṣètè wa, kìí ṣe mímọ̀ ṣe wa. Abẹ́ ọba náà kó já rí oṣù náà bá já, káwá gba ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé. Abẹ́ ọba náà kó já máa rí wọn gbà nínú àlàáfíà àti fàyàbalẹ̀, kó já máa rí wọn gbà nínú azìkí tó pọ̀, kó fi wá lọ́kàn balẹ̀ nínú Ìsìlámù, ìmánu àti ihsan, wàlálà ilaha illallah. Kó wá sí wa lọ́mọ àlìjẹ́nà, kó jẹ́ alábọ̀ rere lọ́dọ̀ òun Ọlọ́run. Ìkan nínú àwọn iṣẹ́ tíyẹn tún fi lábọ̀ rere, tíyẹn tún fi láyè lálìjẹ́nà, tíyẹn fi palẹ̀mọ́ bí òun ó dé sí náà látúmọ̀ wá o. Ọlọ́mọṣẹ́ àjẹ́ àdìbìrè dé sí. Àti ń sọ àdìsí náà bọ̀ wá fúnra wa, tá a ní Ìmámù Ahmad gbà wá, Ìmámù Tirimizi gbà wá, Ibn Hibban gbà wá, ọmọ kíwò rẹ̀ Hakimu Naisaburi gbà wá, ọmọ kíwò òun náà Ìmámù Bayhaqi gbà wá. Àwọn tó pọ̀ ni wọ́n gba àdìsí náà, àwọn ló lálàáfíà. Wọn là nábì ròyìn àlìjẹ́nà fáwọn sàhábà, wọ́n sọ pé inna fil jannati ghurafan, àwọn ilé kan bẹ lálìjẹ́nà, àwọn ilé kan bẹ, àwọn yàrá kan bẹ ń bẹ tọ́lọ́n specially design. Ànábì wa ròyìn bó ṣe rí. Ẹ máa gbé ta rẹ̀ rínú ilé, ẹ máa láti inú ilé rẹ̀ ẹ máa rí ta. Qila liman ya Rasulallah, kálukú ń béèrè pé àwọn olọ́lọ́wọ́ wà fún nírú ilé tọrẹ wà tó bá wọn. Ànábì ní liman alana al-kalam, ẹni bá lọ́rọ̀ rí lẹ́nu àti sọ̀rọ̀ lérí ẹ̀. Nígbà táwa parí ẹ̀ lénìí, a fẹ́ parí ẹ̀ síbi èyí tá ànábì fi kán yẹn tó ní wasalla bil-layli wan-nasu niyam, ẹni tó bá dìde kírun lóru nígbà tí gbogbo àwọn èèyàn bá ń sùn fanfanfan, nígbà tóun náà bá ń gbádùn oorun, nígbà tó bá rí i pé ó yẹ kóun ó sùn, tó wá rí i pé jẹ́ n fún Ọlọ́run ní adùn tí mo fẹ́ rí lára oorun yìí, jẹ́ kí n sacrifice ẹ̀ fún Ọlọ́run, kí n fi kírun fún Ọlọ́run. Ọlọ́run appreciate ẹ̀ púpọ̀, Ọlọ́run appreciate ẹ̀ púpọ̀. Ntọ́ bá ti special náà lọ́lọ́run máa appreciate jù. Ntọ́ bá dùn mọ́ tí wọ́n náà ń fẹ́ báyìí pé àmọ́ ń gbádùn kínní yìí, kó wá bùn Ọlọ́run ní kínní ọ̀hún. Ọ̀hún gbádùn oorun, kó wá bùn Ọlọ́run lórun òun, kó dìde, kó yan náfìlà, kó ṣàlùwàlá, kó yan náfìlà fún Ọlọ́run. Kódà kó bá àmọ́ ní rákà méjì, Ọlọ́run ó dúpẹ́ rẹ̀. Gbogbo àwọn tó rí tí wọ́n máa ga nínú ẹ̀sìn àtàwọn tó máa ga láyé, wọn kì í fòru ṣeré o, wọn kì í fi òru ṣeré. Ìwọ nìkan ló máa fòru ṣeré, ìwọ nìkan ló kù tó máa fòru ṣeré. Gbogbo àwọn èèyàn tó tóbi láyé nínú àwọn ẹni Ọlọ́run, nínú àwọn ànábì Ọlọ́run, òru pàtàkì wọ́n máa ń mú pàtàkì. Ògbọ́tọ́lọ́run ròyìn àwọn ẹni rere, ògbọ́tọ́lọ́run ròyìn àwọn ẹni Ọlọ́run nínú Suratul Furqan. Ó ní walladhina yabituna li rabbihim sujjadan wa qiyama. Ó láwọn tí mo gbà lẹ́rù mi, àwọn ibadur Rahman, àwọn tẹ́ ẹ lè pè ní wàlẹ́ Ọlọ́run, àwọn tẹ́ ẹ lè pè ń pè tẹ́ ẹ lè sọ pé wọ́n rí ibi dé síjọ́ alkiyama, àwọn tó yẹ sí pé yabituna li rabbihim sujjadan wa qiyama, alẹ́ wọn mọ́júmọ́, wọn kì í fi ṣeré, wọn kì í fi gbogbo ẹ̀ sùn, wọ́n máa dìde lóru, wọn lásìkò tán máa fọ́lọ́run lóru, tí wọ́n máa fi bọ́lọ́run sọ̀rọ̀, tí wọ́n fi ṣèforíbalẹ̀ fún un. Nínú ẹ̀sìn àwọn tó ti ṣáájú náà, àwọn ànábì Ọlọ́run, ó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́, ìdìde lóru bọ́lọ́run sọ̀rọ̀. Ìwọ náà yéé sùn bí ẹni tí ó ti gbọ́jọ́ kú mọ́, yéé sùn pa làákàyè, ìwọ náà máa dìde lóru. Ó tiẹ̀ tó lásìkò tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí, ó tó lásìkò mẹ́wàá gbẹ̀yìn Ramadanu tá a ti dájú kọ́, tá a dàyà kọ́ yìí. Ọlọ́mọṣà fún wa lẹ́mìí àtàláfíà tá a fi gbà á. Àsìkò tí yẹn máa de ṣòkòtò ní. Anabi sallallahu alayhi wa sallam, tọ́lọ́n ti jogún ayé ọ̀run fún, tọ́lọ́n forí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jín, tó ní liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhara. Ìtumọ̀ ẹ̀ ní pé ó jogún ayé ọ̀run fún. Nígbà tọ́lọ́n bá ti forí gbogbo ẹ̀ṣẹ̀ jìyàn, anabi yóò tún wá di mẹ́wàá gbẹ̀yìn, anabi yóò tún wá yashuddu mi'zarahu. Ìyàwó Aisha la anabi yóò tún wá de ṣòkòtò, yóò tún máa ṣiṣẹ́ kárakára. Kí ni tún wá? Ẹni tí ó wá anabi, ẹni tí ó já anabi Ọlọ́run, èmi àti ẹ tá wa ń sùn, tá wa ní bùkátà tó pọ̀, tó ní gbèsè tó fẹ́ san, tó láwọn ọmọ tó bí rẹ́kẹrẹ́kẹ́ kalẹ̀, tó ń bóbó ló ti tọ́ wọn. Táburú ń fọ̀ tún tí ń fòsì rìn káàkiri lójoojúmọ́, àtòkè àtilẹ̀ láburú ń lépa ẹ̀mí wa káàkiri. Ó láwọn èèyàn tí ò fẹ́ràn rẹ tí wọ́n lérí sí ọ, òtún wá ń sùn. Man sha'a an yahtawi amalahu jumalan, ọ̀jọ̀gbọ́n alárúbá kan ó lẹ́ni bá fẹ́ lépa bá gbogbo mùràdì rẹ̀ pé mo fẹ́, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ dà, mo fẹ́ ṣàṣeyọrí, mo fẹ́ mọ̀wé, mo fẹ́ mọ̀kéwú, gbogbo mo fẹ́ dì láyé pátápátá ní nǹkan rí, falyattakhidh laylahu fi darikiha jamala, falyattakhidh laylahu fi darikiha jamala. Ìyẹn sọ òru di nǹkan ọ̀gùn ni. Òru ló dùn ún ní ìrìn àjò tó yá jù tó bá fẹ́ dọ̀rẹ́ Ọlọ́run, tó bá fẹ́ ṣàṣeyọrí láyé náà. Ìrìn àjò òru, ìrìn àjò tó yá ni tó bá máa rìn dáadáa.
Kí ló fi rìnrìn àjò òun náà ni kò dìde kó yan náfìlà ń bẹ̀. Ọlọ́run láwọn tí ń bá máa ń yan náfìlà lóru bẹ́ẹ̀, ulaika yujzauna al-ghurfata bima sabaru. Àwọn lítà nàbí ń ròyìn yẹn, àwọn gúrúfà tí ń sọ ń bi hadith ni ulaika yujzauna al-ghurfata, àwọn ni ẹ mọ fẹ́ fún láwọn ilé yẹn, àwọn ilé tí ń bẹ lẹ́sítẹ́tì ẹ àlìjẹ́nà. Wayulaqawna fiha tahiyatan wa salama. Ìmúmára sùúrù ni wọ́n ní. Kọ̀rọ̀rùn kọ̀rọ̀rùn kí wọ́n máa gbádùn ọ̀run kọ́ wá rò pé kí n lọ tọwọ́ bomi tútù, kí n ṣàlùwàlá, kí n wá yan náfìlà fọlọ́run. Ẹni tọ́lọ́run bá fi rọ̀ lọ́rùn nìyẹn rọ́jú ni. Ọlọ́run náà tó bá rọ́jú bẹ́ẹ̀, mo fẹ́ san wọ́n lẹ́san olóore. Ọlọ́run máa ṣe àsan wá lẹ́san olóore o. Jẹ́ ó rọrùn fún wa láti máa ṣe mẹ́wàá gbẹ̀yìn yìí. Ọmọ ìyá mi, ọ̀dọ́wọ́ rẹ, ọ̀dọ́wọ́ rẹ o. Tó bá ti di mẹ́wàá gbẹ̀yìn yìí, anabi sallallahu alayhi wa sallam ó ní ká wá òru Laylatul Qadri, ká wá sínú mẹ́wàá gbẹ̀yìn. Sọ ọ̀pọ̀lọpọ̀ àfa ẹnu ọ̀pọ̀lọpọ̀ wọn pàdé síbi pé nínú mẹ́wàá gbẹ̀yìn Ramadan yìí náà ló wà. Òru ẹyọ kan péré ni, ó sì ju ẹgbẹ̀rún òru lọ lọ́dọ̀ Ọlọ́run. Laylatul Qadri khairun min alfi shahrin, ó ju ẹgbẹ̀rún oṣù. Abaka ẹgbẹ̀rún oṣù, àwọn kan láwọn kà sí 83 years, around 83 years. Kó mọ òru kan péré, ó dẹ̀ fi lépa bá 83 years. La fi sọ pé ìrìn àjò òru, ìrìn àjò tó yá ni. Ó dùn tètè dọ̀rẹ́ Ọlọ́run, ó dùn tètè ṣàṣeyọrí nínú ayé tó bá máa lò dáadáa, tó bá máa rìn dáadáa. Ẹ má jẹ́ àfi ṣeré. Fiha yufraku kullu amrin hakim. Ọlọ́run tún sọ nínú àyà mi, ó nínú òru Laylatul Qadri yìí tá a sọ Alukur'ani kalẹ̀ ńbẹ̀, níbẹ̀ òru yẹn là á fi máa yanjú gbogbo ọ̀rọ̀, gbogbo ntọ́ bá fẹ́ kó yanjú nínú tí ń bọ̀ nínú jẹ́, tó ó fẹ́ kó kọjá nínú Ramadan yìí, ó fẹ́ gbé ìbànújẹ́ yẹn kọjá Ramadan yìí, ó fẹ́ kó kọjá ọdún yìí. Bọ́lọ̀ ń sọ nínú òru yìí pé ilé tí mo kọ́ lákọ̀ọ́kù, Ọlọ́run mo fẹ́ kó parí ẹ̀. Ọmọ mi tí ń ṣe bí ó ṣe dùn mọ́ mi yìí, tí ò tí ì yanjú nídìí ẹ̀kọ́, tí ò tí ì máa ṣe dáadáa yìí, mo fẹ́ kó di dáadáa, kó bá ń sọ di dáadáa. Bọ́lọ̀ ń sọ nínú òru yìí. Gbèsè tó jẹ́ ń pọ̀ fẹ́ san, bọ́lọ̀ ń sọ nínú òru yìí. Àlàáfíà tó ń wá, ìdáàbòbò tó ń wá, ẹ̀mí rí ọ̀balẹ̀, gbogbo ń tó bá wù kó máa wá láyé, bọ́lọ̀ ń sọ nínú òru yìí pé ìpayín kékeré yìí pọ̀, mi ò rí jẹ, mi ò rí mu, ọwọ́ mi ò tí ì tó tẹgbẹ́, kò tí ì ga tó tẹgbẹ́, mo fẹ́ kọ́rọ̀ mi ó níyanjú. Bọ́lọ̀ ń sọ nínú òru yìí. Àsìkò opportunity la wà yìí. Yàn bó bá ṣe lágbára mọ́, kódà ó bá jẹ́ méjì lágbára rẹ ká má dá àwọn tán máa yan náà, tán máa ṣe timetable náfìlà, má dá wọn lóhùn o. Àwọn tán máa ṣe náfìlà òru tèní, rákà 10, sálámà 5, rákà alákọ̀ọ́kọ́ kúlú aláwọ̀ 10, rákà ẹlẹ́ẹ̀kí, má dá wọn lóhùn. Kò wá látọ̀dọ̀, kò ní rìsíptì látọ̀dọ̀ ànábì. Ọ̀dọ́ mi sallallahu alayhi wa sallam, nǹkan wíyẹn ò ní rìsíptì látọ̀dọ̀ ànábì. Ẹ̀sìn tó bá ní rìsíptì látọ̀dọ̀ ànábì ni kò máa bá wọn ṣe. Àpọ́lọ́hún ò ní gbà, Ọlọ́run lè gbà, òun ni Ọlọ́run ní discretion lórí ní tó bá fẹ́ gbà. Ẹnìkan kì í là lé lọ́wọ́ pé ntọ́ gbọ́dọ̀ gbà ní, ntí ò gbọ́dọ̀ gbà ní. Ẹ̀hẹ́n, náfìlà nǹkan rí ni náfìlà, àmọ́ ntọ́ yẹ, ẹ̀hẹ́n, ntọ́ yẹ ló yẹ kó máa ṣe. Kí ni ntọ́ yẹ? Òun ni ntá nàbì sallallahu alayhi wa sallam tó bá fọwọ́ sí. Ká fíksì náfìlà sóru, kẹ́ẹ̀dẹ̀ sọ pé èyí nọ́mbà yìí lẹ́ẹ̀ṣẹ̀ ní òru kìíní Ramadan, òru kejì Ramadan, nọ́mbà yìí ẹ fíksì ẹ̀, tí gbogbo èèyàn máa wá gbọ́ yé sí pé ó ti níye nọ́mbà tí ń bóru kọ̀ọ̀kan rìn, tí wọ́n máa pé gbogbo wọn máa bá ruwa yìí pé àfẹ́ dákun kí n náfìlà òru tèmi. Tẹ́ bá tó wá sọ fún wọn pé òru yóò dá náfìlà òru, náfìlà kankan peculiar sóru yìí nínú Ìsìlámù, wọ́n tún máa ara wa bígbà pa àmọ́ tá à ń ṣe, bígbà pa kéwúdé àti kéwúdé bìkan. Bẹ́ẹ̀ ni ẹnìkan ló gbágbárí kalẹ̀, ló ṣe roster, ọdẹ wá di pé ẹni tí ó bá ti bá tẹ̀lé roster òun, òun tó ń gangan ó tún wá kà kọ́ dẹ̀. Níjọ́ tí ń bá ti ń rí báyẹn, ẹ ti fẹ́ fi nǹkan tuntun lọ́lẹ̀ nínú ẹ̀sìn ni. A ní láti clarify ẹ̀ fúnra wa. Òru kankan ọ̀dá náfìlà kankan nínú Islam pé náfìlà tòru tèní rákà 10 ni, rákà 5 ni tọ́lá, kò sí bẹ́ẹ̀. Ẹ má ṣe roster fún náfìlà. Ẹ kí kálukú yan tó bá lágbára. Anabi sallallahu alayhi wa sallam, nínú hadithi tí ìyàwó Aisha gbà wá, ó ní anabi sallallahu alayhi wa sallam nínú Ramadanu àti ṣáájú Ramadanu náà, náfìlà rẹ̀ lóru kì í kọjá 11. Yóò yan rákà 10, yóò dẹ̀ fi wítìrì ẹyọ kan lé lérí. Hadisi tó lálàáfíà. Àwọn ẹlòmíì tí wọ́n tún máa bá anabi yan náfìlà ńlẹ́nu àwọn ọmọ kéékèèké, àwọn ní anabi yan náfìlà 13 lójú àwọn, tí ń túmọ̀ sí pé kò sí fixed number. Kódà àwọn kúlàfà rọ́ọ̀ṣìdúnà lásìkò wọn, aṣáámú táwọn èèyàn máa ń kí tarawih tán máa ń kí ń lọ bíi 20. So lásìkò àwọn náà, gbogbo àwọn nọ́mbà tí ń yàtọ̀ síra wọn, arínú àwọn sálàfù tí ń yan 40, kódà arínú àwọn sálàfù wa tí máa ń yan 500, tí máa ń yan náfìlà 500 kílò tó mọ́. Arínú wọn tí ń yan 300, aró ní 200 nínú wọn. Ìtumọ̀ yẹn ni pé kò sí fixed number fún náfìlà. Ṣe bó bá ṣe lágbára mọ́, ṣe bó bá ṣe lágbára tó. Kò wá sí pé rákà yìí kúlù aláwọ̀ lẹ́ka lérí eléyìí. Tó bá jẹ́ yẹn náà tẹ́ná lọ́wọ́ sí ọlọ́kàn, òun ni ọkà. Tó bá gbádùn tàbátì àdá, òun ni ọkà. Tó bá gbádùn súrátù mọ́sẹ̀dì, òun ni ọkà. Tó bá gbádùn bákọ́rà, òun odindi kùránì ò lè kà á.
So má jẹ́ kẹ́nìkan fix rẹ mọ́ ẹ ọpọlọ èèyàn kan ní kì í ṣe àìdí ànábì sallallahu alayhi wa sallam. Àpọlọ́hún ò ní gbà, Ọlọ́run lọ́mọ tí ń gbà o, àmọ́ kò yẹ ẹ kò yẹ ni àwọn àfáà máa ń fi ń dájọ́ ẹ̀sìn. Àwọn kì í dájọ́ pé eléyìí lọ́lọ́run gbọ́dọ̀ gbà, eléyìí lọ́lọ́run ò gbọ́dọ̀ gbà. So kò jẹ́ bó ti jẹ́. Ọlọ́run fún wa ní àǹfààní, fún wa lókun àtagbára láti ṣiṣẹ́ tí yá fi rí yọ́nú Ọlọ́run ọba ní mẹ́wàá gbẹ̀yìn Ramadan tá a dájú kọ yìí. Gbogbo ń tá a bá nà síwájú Ọlọ́run nínú bùkátà mọ́fẹ́mọ́fẹ́ àti ń tá a fẹ́ nínú aburú tá a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run mọ́ṣá bá wa gbọ́, bá wa gbà á. Ọlọ́run mọ́ṣá dùn wá nú jáàmà Ramadan yìí tọdún ìjà túmọ̀ sóore yàtọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.